Kúṣẹ́ láti òwúrọ̀ ọba òkè àkùkù dé ìgbìyànjú aládé. Ìròyìn ìrọ̀lẹ́ ni a mú wá sí ojú ìwòran yín. Peter Iyọlá Ṣàngótóyè ní orúkọ ti tèmi. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn ti ṣetán láti ṣe àgbéyẹ̀wò bí àbá ètò ìṣúná fún àwọn iléeṣẹ́ ọba àti lájọ-lájọ kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ yìí dé dúró ní ìbámu bí ojúṣe wọn láti ṣe àmójútó fún ẹ̀ka kọ̀ọ̀kan lábẹ́ ìjọba. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ògùn, Olùdáìsí Ẹlẹ́mìdé, fìdí eléyìí múlẹ̀ pé ìgbésẹ̀ yìí ló wà ní ìbámu pẹ̀lú abala 28 àti 29 ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Oníròyìn wa Yẹmí Dálémọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Ètò àyẹ̀wò ìnáwó àwọn iléeṣẹ́ àti ẹ̀ka iléeṣẹ́ ìjọba fún ti oṣù 6 àkọ́kọ́ nínú ọdún yìí tí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn fẹ́ ṣe yìí ni ó doríkọ ọ̀nà láti rí i pé àwọn ẹ̀ka ìjọba náà ni wọ́n ná owó ìjọba gẹ́gẹ́ bí ó ṣe yẹ di bí ó ṣe wà nílànà tí wọ́n fi gbé kalẹ̀. Ètò yìí tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 21 oṣù keje ọdún yìí ni yóò ran àwọn aṣòfin náà lọ́wọ́ láti mójútó bí àwọn iléeṣẹ́ náà ṣe lo owó yìí sí, kí wọ́n sì wo àwọn àyẹ̀wò ìwé wọn dáadáa láti rí i pé ó wà níbàámu pẹ̀lú èrèdí tí a fi fún wọn ní ètò ìṣúná náà. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, Olùdáìsí Ẹlẹ́mìdé, ni wọ́n á sọ fún gbogbo ilé nípa ti àyẹ̀wò àti ìfọwọ́sí tí gómìnà ní kí wọ́n ṣe fún àwọn ọmọ ìgbìmọ̀ àjọ elétò ẹ̀kọ́ káríayé nípínlẹ̀ Ògùn. Àwọn aṣòfin láti Adó-Odò Ọ̀tà kínní, ìyẹn Sheriff Yusuf, àti akẹgbẹ́ rẹ̀ láti ìjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Ìjẹ̀bú, Wàlíù Òwòdé, ni wọ́n gbé ìwé ẹ̀sùn kan lélẹ̀ tí wọ́n sọ pé ní agbègbè wọn ni àwọn kan ti ń dí ọ̀nà tí ó ń fa omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ní agbègbè Ìgbàlà 1 CDA ní Sango Ọ̀tà, àti tí ẹnìkan dúnkòokò jagun gbalẹ̀ ní wọ́ọ̀dù Òwu Ìjẹ̀bú níjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Ìjẹ̀bú. Nínú ìgbésẹ̀ mìíràn, ìgbìmọ̀ lórí ètò ìdájọ́ àti ìlànà tó yẹ tí Ọ̀nàrẹ́bù Olúṣeun Adésànyà darí rẹ̀ ni ó yanjú ọ̀rọ̀ kan ní ìlú Àbèṣe níjọba ìbílẹ̀ Ewékòró ti ìpínlẹ̀ Ògùn. Ní tùbínùbí, Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.
Àjọ ẹ̀ṣọ́ ojú pópó ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn lájọ-lájọ mìíràn ti pìyàmọ́ ìgbésẹ̀ láti mú àdínkù bá ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ojú pópó ní ìpínlẹ̀ náà. Èyí ló jẹ jáde lẹ́yìn ìjókòó láti ṣe àgbéyẹ̀wò bí iṣẹ́ àjọ ọ̀hún ṣe jáfáfá sí láàrin abala èkejì sáà ọdún yìí. Ìjókòó àgbéyẹ̀wò yìí tó wáyé ní Òṣogbo, olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Káyọ̀dé Ọládọ̀sù wà níbẹ̀, ó jábọ̀ síwájú sí i.
Pẹ̀lú ìrètí iṣẹ́ ìríjú rẹ̀ láti rí i pé kò sí ìjàmbá ọkọ̀ lójú pópónà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, àjọ ẹ̀ṣọ́ ojú pópó ilẹ̀ yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ti gba agbára ọ̀tun báyìí pẹ̀lú bí ó ṣe ń ṣe àlàyé àti ìlanilọ́yẹ̀ níbi àpérò kan tí ó wáyé fún sáà tí ó parí yìí. Nígbà tí ó ń ṣàlàyé gbogbo àwọn tí wọ́n ti gbé ṣe ní sáà tí ó parí àti èyí tí wọ́n yóò mú ṣe ní èyí tó ń bọ̀, ọ̀gá àgbà náà ní ìpínlẹ̀ yìí, Lẹ́yẹ Adégbóyèga, ṣàtẹnumọ́ pé ìpàgọ́ náà ni wọ́n gbé kalẹ̀ láti rí i pé àtúnyẹ̀wò àti àgbédìde ọ̀tún débá àti máa ṣiṣẹ́, bí àwọn òṣìṣẹ́ yóò ṣe jáfáfá àti bí wọn yóò ṣe rí i pé kò sí ìjàmbá ọkọ̀ lójú pópónà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tí ó ń ṣiṣọ́ lójú ìpàgọ́ náà, ọ̀gá àgbà fún ẹkùn àjọ náà tí ó wà ní ìlú Òṣogbo, Ibrahim Abubakar, wàá rọ àwọn akópa láti rí i pé wọ́n ní àfojúsùn lórí àkòrí èyí tí wọ́n pè ní gbígba agbára ọ̀tun sí ìtànná tó yẹ ní ẹ̀ka ti àjọ ẹ̀ṣọ́ ojú pópó tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó rọ̀ wọ́n pé eléyìí yóò mú kí àdínkù kó dé bá gbogbo àwọn ìjàmbá tó máa ń wáyé lójú pópónà. Àwọn akópa wọ́n fi ìlérí wọn hàn pé àwọn ṣetán láti jẹ́ ẹni tí yóò fọkàn sìn láti rí i pé kò sí ìjàmbá lójú pópó. Ìpàgọ́ náà ni wọ́n gbé kalẹ̀ fáwọn lọ́gàálọ́gàá lẹ́ka kọ̀ọ̀kan tó wà ní abẹ́ ìsọ̀rí àjọ ẹ̀ṣọ́ ojú pópó tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Káàdì Ọ̀làdọ̀ṣù ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.
À ń tẹ̀síwájú. Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ti buwọ́ lu àbá òfin tí ó ṣe àgbékalẹ̀ àjọ tí yóò máa rí sí èròjà àlùmọ́ọ́nì kan tí à ń pè ní bitumen.
Tí wọ́n fi ń ṣe ojú òpópónà. Àkọsílẹ̀ fi hàn pé orílẹ̀-èdè Nàìjíríà ní tó ìwọ̀n bílíọ̀nù 42 àgbá àlùmọ́ọ́nì bitumen èyí tó sodo lábẹ́ ilẹ̀ ní apá gúúsù àwọn ìpínlẹ̀ Ondo, Ògùn, Èkó àti ìpínlẹ̀ Ẹdó. Ilé ìgbìmọ̀ aṣòfin gbàgbọ́ pé sísọdọ̀ àlùmọ́ọ́nì yìí nínú ilẹ̀ ní ìrètí wà pé yóò mú ìdàgbàsókè bá ìpèsè àkànṣe iṣẹ́ àti mú ìdàgbàsókè bá àwọn iléeṣẹ́ ńláńlá, ní pàtàkì jùlọ ní ṣíṣe ojú òpópónà. Ilé nínú ìjókòó wọn lónìí túbọ̀ bu ọwọ́ lu àtúngbéyẹ̀wò òfin tó ń rí sí àjọ tó ń ṣe iṣẹ́ ìwádìí lórí àwọn ohun tá à ń pèsè lábẹ́lé láti lè máa ṣe àtúnṣe sí i kó tó di pé a fi ṣọwọ́ sí òkè òkun. Ní ẹ̀ka òṣèlú, ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti di ẹgbẹ́ tí àgbájọwọ́ àwọn olóṣèlú kan ti gbà báyìí láti lò gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú láti fi di ìbò àpapọ̀ ọdún 2027. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ ADC gbé síta lónìí, abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nígbà kan rí David Mark ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí alága fìdíhẹẹ́ fún ẹgbẹ́ náà, nígbà tí gómìnà ìjẹta ní ìpínlẹ̀ Ọ̀ṣun Rauf Arẹ́gbẹ́ṣọlá yóò jẹ́ akọ̀wé fìdíhẹẹ́ fún ẹgbẹ́ náà, nígbà tí mínísítà fún ètò eré ìdárayá nígbà kan Bọ́lájí Abdullahi yóò jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú náà. Àwọn èèkànkùgbù àgbà àjẹsẹ́bì nínú ẹgbẹ́ òṣèlú PDP ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn onínúure ọmọ orílẹ̀-èdè yìí pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó kù láti máa darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú alájọṣe tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀. Ọ̀rọ̀ yìí ló jẹyọ lẹ́yìn ìpàdé wọn èyí tó wáyé ní ìlú Àbújá lónìí. Timothy Yusuf ló jábọ̀ ìròyìn náà. Pẹ̀lú gbogbo akitiyan tí ìjọba ń ṣe àti bí ìjọba tó wà lóde báyìí ti mú ìpèsè iṣẹ́ lọ́kùn-ún-kúndùn gẹ́gẹ́ bí ọ̀pákùtẹ̀lẹ̀ fún ìgbédìde ètò ọrọ̀ ajé, mínísítà tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ àti ìpèsè iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammad Maigari ti sọ gbangba pé ìjọba rí dájú pé àwọn iṣẹ́ tí ìjọba ń pèsè ló jẹ́ èyí tó jọjú tó sì yẹ fún ọmọlúàbí tí kò sì sí èyí tí ó ní í ṣe pẹ̀lú ìfọmọṣiṣẹ́ agbára tàbí ẹrú. Mínísítà sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá ìjókòó ìpàdé àjọ àgbáyé lórí ọ̀rọ̀ òṣìṣẹ́ sọ̀rọ̀ ní ìlú Àbújá lẹ́ni. Joseph Otise ló mú àbọ̀ ìròyìn náà wá. Yóò ti mọ fún ti àṣálẹ́ yìí lórí ìròyìn wa òun leléyìí. Ọ̀la ní kí ẹ tún darapọ̀ mọ́ wa ní àkókò kan náà fún àkọ́tún ìròyìn. Ẹ̀rí títí ọ̀la ọ̀hún, ó dàárọ̀ o, òrùn rè la ó sùn.